Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún ọ̀fẹ́ yìí. Àyìn lógo fún oore ọ̀fẹ́ rẹ. Àyìn lógo fún wa agbára, gbé ọ̀gá láàárọ̀ yìí. Èyí tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọlọ́run, a gbé ọ̀gá fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A sì gbẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe láàárọ̀ yìí. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò bá wa pàdé. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò sì fún wa ní ìṣẹ́gun. Ẹ mọ Ísírẹ́lì, a dúpẹ́ oore, oore gbogbo, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. A dúpẹ́ fún àlàáfíà tí ìwọ Ọlọ́run fún wa. A dúpẹ́ fún àánú tí a rí gbà. A dúpẹ́ fún orúkọ rẹ, èyí tí ó di mímọ̀ nínú ayé wa. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò pa wá lẹ́rìn ayọ̀, ó sẹkún wa dẹ̀rín. A dúpẹ́ ó ṣe ohun ńlá, ohun ọ̀tun. Ìtìjú gbogbo yóò sì rí, táyé yóò sì wá yìn ọ́ lógo. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n la tọ̀ wá láàárọ̀ ilé ẹ̀kan sí. Wọ́n la mú ọ̀rọ̀ ayé wa fi lọ̀ fún. Wọ́n la gbójú wa sókè sí. Lónìí, Olúwa na agbára ńlá. Bàbá, ìṣẹ́gun rẹ la béèrè fún. Ìtúsílẹ̀ rẹ la wá fún. Ọwọ́ agbára rẹ la fẹ́ rí. Jésù, Olúwa na agbára rẹ. Lónìí, bá gbogbo àìní pàdé. Lónìí, bá gbogbo ọkàn pàdé. Jẹ́ a rí ẹni tó ní wá. Fògo rẹ hàn Olódùmarè. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ láti inú ọkàn rẹ ní fẹ́ kó gbé Jésù ga láàárọ̀ yìí. Ó sọ náà rẹ̀ pé ká wá pẹ̀lú ọpẹ́, pẹ̀lú ìyìn sí ẹnu ọ̀nà rẹ̀. Ká fi ìmoore hàn, ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ká fún àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò gbàgbé wa, ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò jẹ́ ojú tì wá. Ọlọ́run wa, agbára wa, ipá wa, ààbò wa, ìrànlọ́wọ́ wa. Ọba tó jó ohun gbogbo fún wa. Ibi ìsádi ńlá, ibi ìrànlọ́wọ́ ńlá. Ọba tí ò dojú ti àwọn tiẹ̀. Nínú ọkàn rẹ kó gbé Jésù ga láàárọ̀ yìí. Ẹ ká gbé Ọlọ́run yìí ga fún ohun tó ṣe fún ọ. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tí yóò ṣe nínú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ọba tó ní ètò fún wa, tó sì ní ìgbẹ̀yìn tó dára. Òun náà mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí sẹ́. Òun náà mo fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Pé Jésù ó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Jésù ó jẹ́ alágbára ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ abániṣe o. Abániṣe òde ọ̀run ńlá, àṣeyọrí. Ọlọ́run wa, ìmọ́lẹ̀ wa gbogbo, ipá wa, agbára wa. Fẹ́ kó gbé Ọlọ́run ga níbi tó wà sẹ́. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Ohun tó ṣe ó mọ̀ yà mí, ó mọ̀ yà lẹ́nu. Ohun tó ṣe ó mọ̀ yà mí lẹ́nu. Ohun tó ṣe lórí ilé mi ó mọ̀ yà mí lẹ́nu. Ohun tó ṣe lórí ọmọ rẹ ó mọ̀ yà mí lẹ́nu. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò gbàgbé rẹ. Ẹlẹ́rù ni ó ṣe o. Ọlọ́run mi ó ṣe o. Àkọ́dá ayé ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, mo yìn ọ́. Dúpẹ́ fún ètò tó ní fún mi nínú àdúrà yìí. Dúpẹ́ pé ọ̀rọ̀ ayé mi ó ṣe ohun ìyanu. Dúpẹ́ pé ọ̀rọ̀ mi ò jù ọ́ lọ. Dúpẹ́ fún ọwọ́ àṣeyọrí tó fi kàn mí. Ọmọ Ọlọ́run, gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Kó fi gbogbo ọkàn rẹ dúpẹ́. Olúwa ṣeun ibi tó bá mi dé. Olúwa ṣeun ibi tó mú mi lọ. Dúpẹ́ ìpamọ́, dúpẹ́ ààbò, dúpẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ. Dúpẹ́ ọwọ́ agbára rẹ̀ lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Dúpẹ́ ọba tó ń bá ọ ṣe, ọba tó ń bá wa ṣe, ọba tó ń bá wa gbẹ́rù wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run mi ò mọ̀ ṣe é.
Oh, Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá gbé Ọlọ́run yìí ga sẹ́. O ò bá yìn ín fún oore ńlá tí Ọlọ́run ṣe lórí ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá, ọwọ́ àánú ńlá tó fi kàn ọ́. Ọwọ́ ògo ńlá èyí tó fi kan ayé rẹ. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣé o. Ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Olúwa. Ọpẹ́ ò ń pọ̀ jù. Ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èmi ò bá lẹ́gbẹ̀rún ahọ́n fún ìgbàlà olùgbàlà. Ògo ọlá rẹ̀. Dúpẹ́ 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 dúpẹ́. Ọba tó ṣẹ̀rù wa dayọ̀ tó mú ìbànújẹ́ tán. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. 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 Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá tó ṣòun ńlá. Gbígbín nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Ò bá dúpẹ́ lọ́wọ́. Ọba ńlá tó ṣòun ńlá. Olódùmarè ńlá tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Óyá óyá bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Jésù. Kábíyèsí rẹ ò bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ ò bàbá. Abániṣó òde ọ̀run. Kábíyèsí rẹ ò bàbá. Olódùmarè ńlá. Kábíyèsí rẹ ò bàbá. Ọba tó pọ̀ ní pátágbára o. Kábíyèsí rẹ ò bàbá. Ẹlẹ́rù ni ńlá o. Kábíyèsí rẹ ò bàbá. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ o. Kábíyèsí rẹ ò bàbá. O ṣé. Kábíyèsí rẹ ò bàbá. Ẹlẹ́rù níyìn o. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá, ọba ńlá, oṣù ńlá, pínpín tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà ńlá, kábíyèsí rẹ ò bàbá. Arúgbó ọjọ́ ni, kábíyèsí rẹ ò bàbá. Ọba tó fọhùn tó lágbára o, kábíyèsí rẹ ò bàbá. Ató orí ẹni ṣe, kábíyèsí rẹ ò bàbá. Ọ̀rẹ́ mi, kábíyèsí rẹ ò bàbá. Ọlọ́run wa, óyá óyá o, kábíyèsí. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀, kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Abániṣe, kábíyèsí rẹ ò bàbá. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run, kábíyèsí rẹ ò bàbá. Olódùmarè, kábíyèsí rẹ bàbá. Ó bá fi tọkàn rẹ dúpẹ́ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run alààyè, ó ṣé o. Jésù ó ṣé o. Ó ṣé lórí ayé mi o. Dúpẹ́ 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 dúpẹ́. Làlà bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Làlà bá fi ọ́ wé, Ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, Jésù? Ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ju Ọlọ́run lọ. Ọba tó jọba lọ. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ohun tó kú fẹ́ sọ fún láàárọ̀ yìí. Agbára rẹ̀ ká. Agbára Ọlọ́run ká ohun tó fẹ́ wí. Kó o tó wí, ó ti mọ ohun tó fẹ́ sọ. So dúpẹ́, fi ọkàn rẹ dúpẹ́. Má jẹ́ kí ọkàn rẹ yọ̀ níwájú rẹ̀ sẹ́. Ọkàn mi yọ̀ nínú Olúwa. Torí ó jẹ́ ìyè fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Olúwa ṣeun. Ó ti pẹ́ tí tó wá mi rí. Gbà tí mo jìnnà ṣàgbó. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé Olódùmarè, o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó ṣoore lórí ọmọ rẹ ni. Ó ṣe lórí aya rẹ ń kọ́. Oore ìpamọ́, oore ìdásí, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Oore láàrin ọ̀rẹ́, oore láàrin ẹbí, oore nínú ìjọ, oore Ọlọ́run lórí ayé rẹ o. Ayàyàyàyàyà, ó máa mí ẹsẹ̀ kátàkà ní bàtàkàdà, ó máa wà láàyè sẹ́. Ó yọ Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Ó ṣé Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Ó Jésù ló ṣoore fún mi o, ó mà ṣe. Ó mà ṣe lórí ayé mi. Ó mà ṣe lórí ọmọ mi sá. Ó mà ṣe láàánú ayé àwọn èèyàn yìí, Olódùmarè ńlá. À ń yọ̀. Jésù a máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún wa o, à ń yọ̀. Jésù a máa dúpẹ́ o, à ń yọ̀. Óyá, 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 Jésù ló ṣoore fún wa o, ó mà ṣe. Ó mà ṣe ní gbogbo ọ̀nà, Olódùmarè ńlá. Báyé ṣe fẹ́ kó rí kò mà rí bẹ́ẹ̀. Bọ́tà tí ń gbèrò rẹ̀ wò mọ̀ mú ṣe láyé.
Dára fún ayé wa sẹ́. Ọba tó ní ìgbẹ̀yìn tó dá lórí ọmọ rẹ ni. Ọba tí ò ní jẹ́ kó ojú rẹ kó rí bí láyé. Àyè màsáyàdà. Ọba tí ó pọ̀ lẹ́rìn ayọ̀ kẹ́yìn. Onímọ̀ yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Ó yá, ó yá, ó yá. Jésù ló ṣoore fún ó mọ̀ ṣe. Ó mọ̀ ṣe lórí ayé wa sẹ́. Ó mọ̀ ṣe ní gbogbo ọ̀nà Olódùmarè. Ó mọ̀ dúpẹ́. Ó yọ. Jésù ló wá dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó ní mo yọ̀ sá. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó ní mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe òun ló ṣoore fún ọ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ní àmì tí ìlélẹ́ yìí ibi tí mo wà mí like ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ báyìí mi ìfẹ́. Ẹ̀ ò bá dúpẹ́ ibi tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí Ọlọ́run bá gbọ́ ọ̀tá láàyè láti ṣe ohun tó fẹ́ ṣe inú ayé rẹ̀. Ẹ o, Ọlọ́run ni ò jẹ́ ẹ̀, wọ́n fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀tá fẹ́ rìn jìnnà, Ọlọ́run ni ò gbà láyè. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ torí pé ò fi mí fún ìfẹ́ ọ̀tá mi. Bọ́n ṣe ro òjò orí bẹ́ẹ̀. Bọ́n ṣe rò Ọlọ́run òjò orí bẹ́ẹ̀ fún wọn. Wọ́n rojú yẹn lọ. Ṣùgbọ́n Ọlọ́run ni òjò orí bẹ́ẹ̀. Gbà ó ti kò lè rí, kò lè ṣẹlẹ̀ o. Kò lè ṣẹlẹ̀ o. Kò lè ṣẹlẹ̀ o. Eléyìí tó téèyàn kàn rí yẹn, eléyìí kan kókò ṣàmọ̀ pé ó ń ṣe inú ayé rẹ. Ṣùgbọ́n tó bá ṣe wa lójú láti mọ ohun tí ọ̀tá ní ìpinnu ọ̀tá, ó mọ yíra níwájú Ọlọ́run pa. Ṣé pé nǹkan tó fẹ́ ṣe rèé? Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà wọ́n láàyè. Olúwa mà ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù láàárọ̀ yìí. Ọlọ́run jọ̀ọ́, táyé mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, ibi tí mi ti gbọ́ràn, ibi tí mi ti tẹríba, ibi tí mi ti fààyè gbọ́. Olúwa jọ̀ọ́ dáríjì mí. Gbogbo àṣídè mi gbogbo. Olúwa dáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti ká lè máa bẹ̀rù rẹ̀. Ìdáríjì wà lọ́wọ́ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Ẹni tó ní mí o. Gbogbo àṣírí mi níwájú rẹ lónìí. Olúwa dáríjì mí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ẹ o, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ẹ o, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Ò bá bẹni tó ní ọ sọ̀rọ̀ sẹ́. Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Gbogbo àṣírí gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ ìran, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé, èyí tí mo gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tó tí mo ti tí mi gbọ́ràn, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ sẹ́, àìṣèfẹ́ rẹ, àìtẹ̀lé ọ bó ti yẹ, àìtẹríba fún ọ. Ẹ ò orúkọ Jésù, kọ́lọ́run kó dáríjì gbogbo àṣírí gbogbo. Olúwa dáríjì. Sọ fún Ọlọ́run kó Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ ayé mi. Ní àwẹ̀ mọ́ ni kó wẹ̀ ẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ní àwẹ̀ mọ́ ni kó wẹ̀ ẹ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí kí n lè ṣèfẹ́ rẹ. Olúwa fọ̀ mí mọ́, wẹ̀ mí mọ́.
Tún mi ṣe, Ọlọ́run alààyè. Wá jọba nú ọkàn mi. Wá jọba nú ayé mi. Orúkọ Jésù, kó jẹ́ alákòóso ayé ẹ látòní lọ. Ọlọ́run, jẹ́ alákòóso ayé mi láti sísìn lọ. Darí ọkàn mi, darí ayé mi, tún mi ṣe, bàbá. Orúkọ Jésù, kí Ọlọ́run kó jẹ́ olùdarí ayé wa láti sísìn lọ. Olúwa darí, kò lè ṣì ọ́ lọ́nà láyé. Ẹnìkan tí ò lè ṣìyàn lọ́nà ní òní Ọlọ́run o. Kò lè ever ṣìyàn, kò lè ever ṣe ayé ẹni lọ́nà. Ẹ porúkọ Jésù. Màtó brado ṣèkejì lẹ́bọ̀kaba malum predekaba. Olúwa, darí ayé mi. Olúwa, darí ọkàn mi. Olúwa, darí mi lónìí. Jẹ́ olù àṣàkóso ọkàn mi, ṣàkóso ayé mi, ṣàkóso ayé àwọn ọmọ mi, ṣàkóso ilé mi. Wá jọba, wá jọba, wá jọba, wá jọba. Orúkọ Jésù, kó jọba pẹ̀lú agbára, kó jọba nú ayé rẹ lónìí. Kí ìwà mímọ́ kó wọnú ọkàn rẹ lọ. Kí ìwà mímọ́ kó wọnú ọkàn mi lọ. Ìgbé ayé tí ń tẹ́ Ọlọ́run lọ́rùn kó wọnú ayé wa. Ó yá, ó yá, ó yá, ó yá. Jésù wá jọba nínú ayé mi o. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Ìjọba rẹ̀ ìjọba àlàáfíà ni. Ìjọba àṣeyọrí lọ́lọ́run. Ìjọba rẹ̀, àṣetì máa ń sá kúrò ńbẹ̀ ni. Àmúbọ́ máa ń kúrò nínú ìjọba rẹ̀. Ìdí tó fi fẹ́ ìjọba Ọlọ́run nìyẹn. Jésù wá jọba nínú ayé mi o. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Jésù wá jọba nínú ayé mi. Bàbá, Jésù wá jọba nínú ọkàn mi o. Ó tó àkókò. Jésù wá jọba. Béèrè fún ìjọba rẹ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣe, Olúwa, Olúwa wá jọba nínú ayé mi. Kí ìjọba àṣetì àti ìjọba àmúbọ́, kí ìjọba ìdààmú, ìjọba wàhálà, ìjọba ẹ̀gàn, ìjọba kó sọ agbára nù. Orúkọ Jésù, kí ìjọba Sátánì bàjẹ́ lórí ayé rẹ lónìí. Kí ìjọba àṣetì kó palẹ̀ mọ́ o. Jésù wá jọba nú ayé mi sẹ́. Jésù wá jọba nú ọkàn mi, jọba nú ilé mi. Gbogbo tí ń ṣe tí ń darí ayé rẹ ríboríbo. Gbogbo tí ń darí iṣẹ́ mi ríboríbo. Gbogbo tí ò fẹ́ kí ògo fọhùn. Gbogbo ìjọba òkùnkùn, gbogbo ìjọba ẹ̀gàn, gbogbo ìjọba ìtìjú. Ní orúkọ Jésù, kó sọ agbára lórí ayé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, kí Ọlọ́run kó gbàjọba. Olúwa gbàjọba. Olúwa gbàjọba lónìí lọ́wọ́ àìsàn yìí. Olúwa gbàjọba lọ́wọ́ àmúbọ́ yìí. Olúwa gbàjọba lọ́wọ́ alágbára tí ń darí ayé mi sẹ́. Olúwa gbàjọba. Olúwa gbàkóso. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí, o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bóyá o, ìwọ ni mo fẹ́ rí, o fẹ́ rí, o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Óyá, óyá o. Tí ọkàn rẹ payá. Óyá, wo Jésù. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí, o fẹ́ rí.
Ọwọ́ tí ń já ìdè, tí ń tú ìdè. Ai, ọwọ́ olóore ńlá kó sọ̀kalẹ̀, Olódùmarè ńlá. Ai, sídàbà, óyá óyá o, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo, bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo lórí ayé wa o, bàbá mímọ́. Lórí ọmọ wa, Olódùmarè ńlá o. Má jà wá lásán, má jà lọ lásán. Agbára rẹ̀ ga, kò lè ṣèyanu sẹ́. Ó yá, sọ̀rọ̀ jáde sórí ogun ayé wa o. Ó yá, sọ gbogbo ẹrù wúwo kalẹ̀, Olódùmarè. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jáde pẹ̀lú agbára o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jáde tàṣẹ tàṣẹ. Jésù. Oní Jésù. Oní Jésù. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo, bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Orúkọ Jésù, Olúwa jẹ́ n rí ọ ní àárọ̀ yìí. Mo fẹ́ kó o ṣe ọkàn rẹ payá, kó o gbàdúrà. Mo fẹ́ kó o pe Jésù. Ọlọ́run jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Ọjọ́ kan lèèyàn náà ń bá Jésù pàdé. Ọjọ́ kan lè ayé ẹni ń látúnṣe. Ọjọ́ kan ní ayé ẹni ó máa ń látú. Ọjọ́ kan bẹ́ẹ̀ ni. Ọjọ́ kan ní ayé ẹni máa ń lé àtúnṣe. Ẹni tó fọ̀rọ̀ ayé rẹ lọ, ẹni tó fẹ́ sọ fún, ó lágbára. Ẹni tó lè ṣe ohun gbogbo ni. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Nínú agbára rẹ, mo fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú ni. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Mo fẹ́ kó fọhùn jáde lórí ìtẹ́ àánú rẹ sí ayé mi. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kí ohun rere kó sọ̀kalẹ̀ fún mi láyé. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kí ọ̀rọ̀ tí mo gbé wá síwájú rẹ kó látúnṣe o. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kí ayé mi kó gba àtúnṣe. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kó o dá sọ̀rọ̀ ayé mi. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kó o dáwọ́ ogun dúró. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kó o mú ìtìjú ayé mi kúrò. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí kó o sẹrù wúwo mi kalẹ̀. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù mi tó wà. Ìwọ ni mo fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Ìwọ ló ní wá, mo wá o. Ìwọ ló ní kí n ké pè ọ́, mo ké pè ọ́. Ìwọ ló ní kí n béèrè ọ̀rọ̀ rẹ, mo tẹ̀lé. Ai masaida, morúkọ Jésù. Ó yá, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú agbára ńlá. Mo fẹ́ rí ọ kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Mo fẹ́ rí ọ kí orí mi kó gbárẹ́. Mo fẹ́ rí ọ kí n débi ayọ̀ mi láyé. Mo fẹ́ rí ọ, mo fẹ́ àyípadà fún rere. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ rí ọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìyà yìí. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtìjú yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun èpè yìí. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa, ìwọ mo fẹ́ rí láàárọ̀ yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, fọhùn jáde nítorí ọ̀rọ̀ mi. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa, ṣìyanu nítorí ọ̀rọ̀ mi. Olúwa, dáwọ́lé ọ̀rọ̀ mi. Olúwa, parí ọ̀rọ̀ mi. Ó kàtáyà bàbá kàpálí ara linso brendo kapalabagaba linteri peton bragaba búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Jésù, jẹ́ kí ìyà yìí dópin lónìí ni, má jẹ́ ó dọ̀la. Ohun tó ń ṣe ọ́, o fẹ́ àtúnṣe fún ni. Ọlọ́run, eléyìí jẹ́ kí ìyà ayé mi dópin. Dàpé ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀, mo fẹ́ kó sọ fún Ọlọ́run pé Olúwa, fi òpin sí eléyìí fún mi, má jẹ́ n padà wá.
Má jẹ́ ń padà wá kó o tó yanjú eléyìí. Má jẹ́ ń padà wá. Ó dá kó sọ̀rọ̀ mi dayọ̀. Ó dá kó sọ̀rọ̀ ayé mi dayọ̀. Má jẹ́ ń padà wá kó o tó yanjú ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ ń padà wá kó o tó dá sí ọ̀rọ̀ ilé mi gbogbo. Ní àárọ̀ yìí ni kó yanjú ẹ. Ní àárọ̀ yìí ni kó dá sí. Ní àárọ̀ yìí ni kó ṣílẹ̀kùn oore mi kalẹ̀. Ní àárọ̀ yìí ni kó mú ìtìjú ayé mi kúrò. Ní àárọ̀ yìí ni kí ẹ̀gàn mi dópin o. Ní àárọ̀ yìí ni kí ọwọ́ ìyà jáde nínú ayé mi. Ní àárọ̀ yìí ni kí ọwọ́ ẹ̀gàn fi ayé mi lẹ̀. A máa ń lanu kó gbàdúrà. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Jẹ́ kí ìyà ayé mi dópin lónìí. Ó yá, ó yá, ó yá. Kó mú ìtìjú ayé mi kúrò. Kó mú ẹ̀gàn ayé mi kúrò. Ó yá, ó dé kó dáká wá agbára kó kàn ọ́. Ó ná kí ọwọ́ ìyanu kó kan ayé rẹ. Ó ná kí ọwọ́ àṣeyọrí kó kàn ọ́. Ó ná kí ọwọ́ ìbùkún kó kàn ọ́. Ó ná kí ọwọ́ ògo kó dìde fún ayé rẹ. Ó ná kó bọ́ lọ́wọ́ ipò ẹrú yẹn o. Ó ná kó bọ́ lọ́wọ́ ẹ̀gàn yẹn o. Ó ná kí ayé rẹ kó bọ́ lọ́wọ́ àṣetì. Ó ná kí ìtìjú rẹ kó dópin lónìí. Orúkọ Jésù, abániṣẹ́ òde ọ̀run o. Ìwọ mo fẹ́ rí lórí ọ̀rọ̀ mi o. Mo fẹ́ rí ọnú agbára ńlá. Mo fẹ́ rí ohun tó o lè ṣe. Pàtólì àbàkàpà. Mo fẹ́ rí ohun tó o lè ṣe. Ó sọ pé o lè ṣe. Ó yá, ó yá, ṣe. Ṣé kò mú ìyà kúrò nú ayé mi? Olóò lè ṣe. Ó yá, ṣe kò mú ẹ̀gàn kúrò nú ayé mi. Olóò lè ṣe. Ó yá, ṣe kò mú ìtìjú kúrò nú ayé mi. Ó ná kí orí àwọn ọmọ mi kó gbari láyé. Ó ná kí orí èmi náà kó sọ ire. Ó yá, ó yá, ó yá, gbàdúrà láàárọ̀ ẹni. Abániṣẹ́ òde ọ̀run, bá mi ṣe tèmi. Ó yá, àṣeyọrí, ṣe tèmi láṣeyọrí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run ní kò mọ́ jáwé. Òun náà ló kú sọ fún ọ kó mọ́ wegbò. Ó ní kó gbẹ́kẹ̀lé wọn. Orúkọ Jésù. Olúwa, ọjọ́ ń lọ. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Ìgbà wo ló kù? Ìgbà wo lèèyàn fẹ́ gbádùn ayé ẹ̀? Ìgbà wo ni? Ìgbà ló nígbà ń lò. Ìgbà rere yóò kàn mí, Olódùmarè, ọjọ́ ń lọ. Ẹ o, ẹ o. Ìgbà ló nígbà ń lò. Ìgbà ló nígbà ń lò. Ìgbà ló nígbà ń lò. Ìgbà rere yóò kàn mí. Àkókò ti tó o. Mo ní Joseph ó dúró síwájú Pharaoh at the age of 30. Ẹ o, at the age of 30 ló dúró síwájú Pharaoh. Ẹ o, ní lè rí ṣẹ́ mọ́ lára. Jésù ó bẹ̀rẹ̀ ministry rẹ̀ at the age of 30. Ọjọ́ ń lọ, Olódùmarè. Ọjọ́ ń lọ, Olódùmarè. Ìgbà ló nígbà ń lò. Ìgbà rere kan ayé mi, bàbá. Kémi náà gbóhùn rere ṣe. Jẹ́ kí ìgbà rere kan ayé mi tọmọtọmọ. Kí oore kó bẹ̀rẹ̀ lórí ayé mi. Jẹ́ kí ìgbà rere kó kan iṣẹ́ mi sẹ́ẹ̀. Kó mú ọwọ́ ìyà, ọwọ́ ẹ̀gàn kú o. Wá bániṣẹ́ òde ọ̀run o. Mi ì lè ṣe, mo fi fọ̀rọ̀ mi lọ o. Mi ì mọ ibi tí ń yà sí ni mo fi ké pè ọ́. Mi ì mọ ibi tí ń lọ, mo fi fọ̀rọ̀ ayé mi lọ ọ́ sẹ́ẹ̀. Olúwa, dìde nínú agbára ńlá. Olúwa, dìde nínú ìṣẹ́gun. Ayé retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Olúwa, jáde. Óyá, óyá. Ayé ń retí ògo rẹ o. Bàbá, ayé ń retí ògo rẹ o. Ọmọ mi retí ògo rẹ o. Olúwa o, jáde. Óyá, óyá. Wọ́n wò kó gbàdúrà.
Ó ti pẹ́ lù yẹn sẹ́. Àǹtí yẹn mà ti pẹ́ tó ti má rí. Ó mà ti dé orílẹ̀-èdè yẹn, ó mà ti ṣáájú yín lọ. Ó mà ṣáájú rẹ̀ wọlé ọkọ. Óyá óyá, ayàsàkàtà kálí àdàdà. Àjọ parí school ni nàá. Ó yẹ kó ti dọ̀gá lẹ́nu iṣẹ́ yẹn náà. Kí ló ń ṣẹlẹ̀ sí i? Ṣèbó máa ń lọ church. Ó lóun máa ń gbàdúrà. Ó ní Jésù ló lè ṣe é. Ó ní pé Ọlọ́run ló lè yanjú ọ̀rọ̀ òun sẹ́. Bàbá, ohun tí mò ń wí nìyẹn o. Ó yá, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa ò jáde nínú ọdún yìí. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Kábíyèsí Olúwa o, bú jáde. Ẹ porúkọ Jésù. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ohun tí mo wọ̀, ohun tí mo tọ̀ wá fún, ọwọ́ rẹ ló wà. Olúwa dìde, ayé ń retí o. Ayé bá mi ń kà á. Ayé bá mi ń kà á, wọ́n bá mi ń kà á, wọ́n bá mi ń ṣírò rẹ̀. Olúwa dìde kójúmọ́ tì mí. Olúwa dìde kójúmọ́ tì mí. Olúwa dìde káyé má béèrè pé Ọlọ́run mi dà. Má jẹ́ n rẹ̀yìn láàárín àwọn èèyàn láyé. Má jẹ́ n dèèyàn rẹpẹrẹ. Ó yá, porúkọ Jésù. Olúwa dìde. Atórí ẹni ṣe torí mi ṣe. Abániṣe òde ọ̀run bá mi ṣe tèmi yìí. Ai masaida wálé abiru saida bakalia. Porúkọ Jésù. Ó dá kí ọkàn mi kó balẹ̀ o. Ó dá kí inú mi kó dùn. Ó dá kí ohun rere yìí kó má jẹ mí yà láyé. Káyé má fún ohun rere yìí dùn mí. Ọmọlọ́run lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Kí ayé má fi ohun rere dùn ọ́. Kí ayé má ṣe láyà ayé mi sẹ́. Ayé ń retí ògo. Wọ́n bá mi kà Olódùmarè. Ayé ń retí ọ̀rọ̀ rẹ lórí ọ̀rọ̀ kó wá sí ìmúṣẹ lórí mi. Ó náà máa kìnnìún máa ṣaláìní. Ó ní ebi a máa pa wọ́n o. Ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Ó ní kí n ké pè ọ́. Ó ní ìwọ Ọlọ́run yóò dá mi lóhùn. Ó ní ìwọ Ọlọ́run ó sì fi wọn lágbára. Ó fi hàn mí. Ó ní ó sọ ọ̀nà mi tó ti wá. Ó ní ó sọ di títọ́. Ó ló fi bí ìṣúra òkùnkùn hàn mí. Ọmọ náà ńlá kó gbàdúrà. Ó nípa ìnà rẹ la mú èmi láradá. Ayé ń retí ìyanu. Ó ní mi bá fẹsẹ̀ tẹ̀. Ó ní ìwọ Ọlọ́run yóò gbà ní ìní fún mi. Ẹ porúkọ Jésù. Ó ní orí ni tèmi o. Èmi ò kì í ṣe èrù láyé. Ológun ti bá dáwọ́lé. Ó ní yóò tẹ̀síwájú. Màtọ́lì àbàṣí kàtàyàbàgàbà. Bàyàgàbàgàmbà kòtòkò bùràgàdàgàbà. Màsọ́tẹ̀tẹ̀lẹ̀kàbà. Ó ti sọ nípa ọ̀tá. Ó ní wọ́n kóra wọn jẹ́ o. Ó ní ìwọ Ọlọ́run yóò bì wọ́n ṣubú. Ó di dandan bàbá. Dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kí yẹ̀yẹ́ mi. Jẹ́ kí ẹ̀gàn ayé mi dópin. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù bí tẹ wá. Olúwa mú oore lé mi lọ́wọ́. Ó wù mí kémi náà dọlọ́kọ láyé. Èmi ò mọ tó ń dùn ọ́ lọ́kàn tó fẹ́ ní láyé tá yóò tí gbà fún ọ. Èmi ò mọ bí tó fẹ́ ní táyé sọ pé ó ti ò ní débẹ̀ àwọn ò gbà o. Èmi ò mọ tí ìgbà tí àkókò ń fà sẹ́yìn inú ayé rẹ sẹ́. Èmi ò mọ tó ń gbàdúrà fún tí ayé ò fẹ́ kọ́wọ́ rẹ tẹ̀. Ò bá bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀. Ò bá ké pe tó ní ọ tó mọ ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí eléyìí dópin. Jẹ́ Ìyanu eléyìí ṣẹlẹ̀ lórí ayé mi. Ìwé ìgbélu ni ẹ̀ńdàyà bàbá sàtáyàbà èyí tí òjò oríṣẹ́ ṣe ní orúkọ Jésù. Ọkọ ló fẹ́ ní, ọmọ ló fẹ́ bí láyé tá a yóò fẹ́ yànda. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí eléyìí ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa, lànà eléyìí kò mí. Olúwa, dáwọ́lé eléyìí lórí ayé mi. Olúwa, parí eléyìí fún mi. Ìwọ ló ní kí n béèrè, ìwọ ló ní kí n fọ̀rọ̀ lọ̀ ọ́, ìwọ ló ní kí n ké pè ọ́. Ó ní ìwọ Ọlọ́run yóò sì dá mi lóhùn. Wò ó fọwọn alágbára hàn mí. Ó sọ náà rẹ pé èmi ó ṣe ohun tuntun kan, èyí tó sì wù jáde nísinsìnyí. Ẹ porúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde, ṣe léyìí fún mi. Olúwa dìde, lànà yìí fún mi. Olúwa dìde, ṣí ilẹ̀kùn yìí fún mi. Olúwa dìde, mú àṣeyọrí ìlé mi lọ́wọ́. Olúwa dìde, bú jáde, bú jáde nítorí ọ̀rọ̀ mi, bú jáde nítorí ayé àwọn ọmọ mi gbogbo, bú jáde lórí iṣẹ́ mi. Bú àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo lérò pé ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn tàbí Africa tàbí Asia ní tẹ́ bá wà, mo lérò pé wà nú àdúrà yìí. Hallelujah. Ẹ máa jí, ẹ máa jí kíákíá o. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ìwọ tó ti dẹ̀ ti ṣe ẹ̀sọ́ ọmọnìkejì, ẹ ṣàánú ọmọnìkejì rẹ. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà o. Àdúrà ní ń gbà, wí tìrẹ, wí tìrẹ ni. Ẹ o gbàdúrà fúnra rẹ, mi àṣàṣe nù láyé mi o. Ẹnu ara rẹ ló fi kọ̀. Hallelujah. Only thing that will do with you, just to agree with you. Ìyẹn gán máa fẹnu ara rẹ̀ kọ́ ná. Kò sọ̀rọ̀ pé wòlíì, kò sọ̀rọ̀ pé daddy, ẹ gbàdúrà fún mi bẹ́ẹ̀ ṣe máa ń wí. Hallelujah, daddy. Hallelujah. Praise the Lord. Ìwọ ló fẹnu ara rẹ wí tiẹ̀ pé Ọlọ́run bá ń kọ́ léyìí. Ọlọ́run dúró díẹ̀ pé kó ké pè mí. Ó ní ìgbà tí bá ké pe Olúwa, Olúwa yóò gbọ́, ọ̀tá mi yóò sì pẹ̀yìn dà. O ò bá ké pè kankan, o ò gbúdọ̀ dákẹ́ o. Mọ́ dákẹ́ lóògùn rẹ̀. Mọ́ dákẹ́ oògùn kínní o. Mọ́ dákẹ́ ni. Ohun tó gbọ́ ni pé kó má dákẹ́. Jésù sọ nípa arábìnrin yẹn, ó wá lọ́sàn-án, ó wá lóru ni. Àníṣe òun ò ní gbà. Àníṣe òun ò ní gbà. Àìrọ́mọ bí òun ṣe tèmi sẹ́. Àníṣe mi ò ní gbà. Àìlọ́kọ láyé kò ń ṣe tèmi. Àní mi ò ní gbà. Ọmọ mi ò gbúdọ̀ kú mọ́ mi lójú. Ó yá, ó yá, ó yá. Èmi ò ní gbà. Mi ò gbúdọ̀ jìyà lórílẹ̀‐èdè yìí. Kí àwọn èèyàn máa tẹ̀síwájú, kémi náà má rí nǹkan mú. Èmi ò ní gbà. Bó ṣe ń wí tiẹ̀ fún adájọ́ ẹ̀ nìyẹn. Gbà tó fẹ́ fẹjọ́ pa á yẹn pé ẹ ẹ ẹ ó tó gẹ́. Tóun ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run torí pé arábìnrin tiẹ̀ fẹ́ ó fẹ́ finish òun. Ẹ jẹ́ kó ń da lóhùn kankan. Ó ní mélòó mélòó. Ọlọ́run á sọ pé at the same point, tó o gbúdọ̀ dákẹ́ ni, má dákẹ́ lóògùn rẹ̀, ṣáà máa jù lọ ni. Orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ọwọ́ mi ba eléyìí. Mi gbúdọ̀ lé lálẹ́ tì o. Olúwa, mi gbúdọ̀ lé lálẹ́ tì. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí. Olúwa, jẹ́ kí ọwọ́ mi ba eléyìí. Jẹ́ kí ọwọ́ mi ba rí ayọ̀ mi. Jẹ́ kí ọwọ́ mi ba àṣeyọrí. Jẹ́ kí ìgbà rere kàn mí. Jẹ́ kí ojú mi kó ríre láyé. Jẹ́ kí ẹ̀gàn mi kó dópin. Jẹ́ kí ọwọ́ ìkà ènìyàn kó jáde kúrò nínú ayé mi. Jẹ́ kí ẹ̀gàn mi kó parẹ́ lónìí. Ká pè mí lórúkọ tuntun. Ká pè mí lórúkọ tuntun. Jẹ́ kí n mọ̀ pé ìgbà ọ̀tọ̀ dé bá mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Kí ayé rẹ kó mọ̀ pé ìgbà ọ̀tun dé bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kẹ́mi náà mọ̀ láyé pé ìgbà ọ̀tun dé bá mi. Ó yá, ó yá, ó yá, máa sí laba kárí aba kúrò aba kórí aba. Kí n mọ̀ pé ìgbà àṣeyọrí wọnú ọ̀rọ̀ mi lọ. Ó yá, lanu kó porúkọ Jésù yẹn ni. Ó yá, ó yá, kẹ́mi náà mọ̀ pé ìgbà àṣeyọrí dé bá mi. Ó kí ìtìjú mi sọnù. Kí ẹ̀gàn mi dópin. Kí ìyà mi àkàtàyàbà. Kí ìyà kó fi ayé mi sílẹ̀. Porúkọ Jésù mi tó wà. Ó ná kí Ọlọ́run kó ṣe ìyanu. Ó ná kí ó ṣe ìyanu. Ó ná kó ṣe ìyanu. Ó ná kó ṣe ìyanu. Masida bakata yabagaba. Ó ná kó mú ire mi jáde fún mi. Ó ná kí ọwọ́ mi kó tẹ̀rí ayé mi. Ó ná kí èmi náà ríre gbà láyé.
Ó dá kí n rí ìyanu ògo. Ó dá kí ohun rere kó ṣẹlẹ̀ fún mi sá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Téèyàn ò bá rí gbà níbi àdúrà, níbo lèèyàn ti fẹ́ rí? Tí ò bá rí ṣe níbi àdúrà, níbo lèèyàn ti fẹ́ rí ṣe? Ó sọ pé ipá èèyàn ò tó, bẹ́ẹ̀ lágbára èèyàn ò lè ká. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, eléyìí tó ń ṣẹlẹ̀ yìí jù mí lọ. Olúwa gbà mí. Ọlọ́run, eléyìí tí mo ń fojú rí yìí, ó ju ayé mi lọ. Ìdí tí mo fi fọ̀rọ̀ mi lọ rèé. Bá ń ṣe, bá mú ilé kúrò lórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tí ń dọ̀nà ẹnìkan, gbogbo agbára tí ń dọ̀nà rú mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tí ń dọ̀nà rú mọ́ mi lọ́wọ́, kó ṣègbé. Gbogbo agbára tí ń daṣẹ́ rú mọ́ mi lọ́wọ́, kó ṣègbé. Gbogbo agbára tí ń bare jẹ́ mọ́ mi lọ́wọ́, kó ṣègbé. Gbogbo agbára tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, kó ṣègbé. Gbogbo agbára tí ò fẹ́ kó ń re kó fọhùn fún mi, kó ṣègbé. Agbára náà kó wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí. Agbára náà kó laná níwájú Olúwa láàárọ̀ yìí. Agbára tí ò fẹ́ kí n rọ́mọ bí láyé, agbára tí ò fẹ́ kí n rọ́kọ, agbára tí ò fẹ́ kí n rí tèmi ṣe o, agbára tí ò fẹ́ kí ìwé ìgbélu yẹn kó tẹ̀ mí lọ́wọ́. Ó màkúlà kàtáyàbà rúṣẹ̀kẹtẹ̀lẹ̀ mákàbà. Thank you, my father. Ó màkàlì pauri saida wali kimbra usakabaya mendo bakota kabirusa wa ila bindo ko pirosori na enfre koto kobe koto onta katabo saria. Thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí ìjà mi táyé ń bá mi jà dópin. Ẹ ò àdúrà rẹ nìyẹn. Olúwa, jẹ́ kí ìjà tí ayé ń bá mi jà dópin. Ìjà tí ayé ń bá mi jà, Olúwa, jẹ́ ó dópin. Jẹ́ kí ìjà mi dópin. Ẹ o, jẹ́ kí ìjà mi dópin. Ẹnìkan gbàdúrà. Gbogbo agbára tí gbogbo èèyàn kà tí ń bọ ọjà, àwọn alágbára yìí sọ pé àwọn ń bọ ọjà. Ẹ o, àwọn ìka ènìyàn tí sọ pé àwọn ń bọ ọjà, tí ọ̀tá bá ń bá yẹ ẹni jà, wọ́n kọ̀ kílẹ̀ ṣú o. Wọ́n ń bá Pọ́ọ̀lù jà, wọ́n fira wọn sí abẹ́ èpè pé àníṣe bọ̀bọ́ yóò kú o, bọ̀bọ́ yóò lè lọ bí ọkàn o, ó ń tan rẹ̀ ni, ó dandan kó kú o. Wọ́n tún jura wọn sáwẹ̀ pé ẹnìkan kan ò gbúdọ̀ jẹ́ o ọ̀hún títí bọ̀bọ́ yẹn bá kú o. Bẹ́ẹ̀ ni ohun tó pe inú ọkàn wọn ni pé ó ní láti lọ nàá, bọ̀bọ́ yìí láti lọ. Oko tó rán sí náà, oko náà, àdúrà Ọlọ́run náà sọ pé máa wọ́rí wàá dúró síwájú Caesar wá ti sọ̀rọ̀, ṣùgbọ́n ibi tó rán sí, torí pé gbogbo ń ṣẹ̀pọ̀ fún rere. Sátánì mọ̀ pé ṣùgbọ́n ibẹ̀ náà ni wọ́n parí ẹ̀sìn náà fún Pọ́ọ̀lù. Róòmù náà ni Pọ́ọ̀lù kú sí kẹ́yìn. Jẹ́ kí ogun jíjà mi ó ṣẹ́, jẹ́ kí ogun jíjà mi ó lọ. Ọlọ́run ayọ̀ màmá bínú mọ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá, ó yá, ó yá, ó yá o. Jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Jẹ́ kógun jíjà mi ó lọ lórí ọmọ. Ọlọ́run ayọ̀ màmá bínú mọ́. Jẹ́ kógun jíjà mi ó lọ lórí ọmọ o. Lórí ọ̀rọ̀.
Kí ogun jíjà, jẹ́ kí ìjà mi tán lónìí o. Ìjà táyé ń bá mi jà yóò dópin. Gbogbo ìkàyàn tó yọwọ́ ìjà sí ayé mi, bí ẹ filẹ̀, irọ́ ló pa o. Òun ò gbúdọ̀ rí kó bímọ o. Òun ò gbúdọ̀ rí kó lọ́kọ láyé o. Òun ò gbúdọ̀ pé kó kéré oko délé o. Ẹ má jẹ́ ó tẹ̀síwájú o. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kankan tó ti kú, ó tún gbógun lẹ́lòmíì lọ́wọ́. Ẹ má bá ń bàjà lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá mi ti fara gbagba nù tó ti fara gbagba ẹ̀ torí pé kò ní ọ̀kan ìrònúpìwàdà. Kàní bá ń tẹ̀síwájú náà ayé ẹ̀, ẹ má bá ń bàjà lọ. Gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ, dìde mọ́ o. Kọ́lọ́run kó tú wọn ká lónìí. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ bá ayé rẹ jà, gbogbo àwọn ẹ̀ka èèyàn tí ń bínú rere, gbogbo ẹni tó rógo ayé ẹ tó ní àwọn ò ní gbà fún ọ, báwọn ò ní gbà, ogun tó lóun ò ní lọ yìí, jẹ́ kí ìjà mi dópin. Olúwa, jẹ́ kí ìjà táyé ń bá mi jà dópin. Jẹ́ kí ìjà tó ń bá mi jà lórílẹ̀‐èdè kó dópin. Ìjà lójú àlá kó dópin. Ìjà lójú ayé kó dópin. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pọ orúkọ Jésù. O ò tí ì tán ti ń nàyàn rí, kò ń sojú àlá tán nàyàn lójú korojú. Orúkọ Jésù dáadáa tí wọ́n fọ tó ń ṣàǹkáfà yáàbà sáyà. Jẹ́ kí ìjà ayé mi dópin. Ìjà táyé ń bá mi jà, orúkọ Jésù dáadáa láàárọ̀ ẹni kò ṣẹ o. Jẹ́ kí ìjà, Olúwa gbèjà mi lónìí. Bá mi jàjà yìí, bá mi jàjà yìí. Olúwa, bá mi jàjà yìí. Olúwa, bá mi jàjà yìí, bá mi jàjà yìí. Ìjà táyé sọ pé àwọn ò ní gbà fún mi láyé. Ẹ pọ orúkọ Jésù. O ò bá lanu kó gbàdúrà. Ìjà táyé sọ pé ò ní rí ìwé ìgbélu yẹ kó gbàgbé ẹ pé kàn fún àwọn èèyàn kò ní fún ọ. Orúkọ Jésù. Báwọn èèyàn lọ́kọ láyé pé kò gbàgbé ẹ pé tó ń pè lọ́kọ kò ní nílé. Háì mọ̀sáìdà, gbogbo agbára tó ní òní ní òní nílé, òní ládé orí. Ó yá, ó yá, ó yá, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tó tẹ ayé àwọn ọmọ mi rì, títẹ tí ń tẹ ògo mọ́lẹ̀, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ohunkóhun, ìjà mi dópin, ìjà mi dópin, ìjà mi dópin, ìjà mi dópin, ìjà mi dópin. Porúkọ Jésù. Ìjà mi dópin. Ìjà mi lórí ọmọ dópin. Ìjà mi lórí aya dópin ní orúkọ Jésù. Ìjà mi lórílẹ̀‐èdè yìí, ìjà mi lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, ní orúkọ Jésù, yóò dópin. Ẹ pọ orúkọ Jésù. Ìjà mi dópin, ìjà mi dópin. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà, mo rò pé àdúà rẹ rèé tó bá gbà dáadáa. Olúwa, mú ọwọ́ ìyà kúrò nú ayé mi. Ọwọ́ ìyà, ẹni tọ́wọ́ ìyà bá wà lára ayé ò ní ṣe lóore tó gbẹntì. Ẹni tọ́wọ́ ìyà, àwọn tó yẹ kán ṣe lóore wá kàn pé, "Take this one." Lọ́sọ̀ wọn á wò pé kò kíní yẹn ò yẹ náà, mọ́tò gidi ò yẹ ẹ̀, torí ọwọ́ ìyà wà lára rẹ̀. Mọ́tò gidi, mọ́tò tuntun, ah, no, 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 ẹ kó bá mi lọ bá mi wá lòkù kan fún kó máa ṣá sí. Hallelujah. Wọ́n fẹ́ ṣe gbogbo àwọn yòókù lóore, no, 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 ẹ má fún un. Kí ló dé? Èrò pé ó lè ṣe kíní yẹn, ẹ pé kò gbádùn mọ́ ṣe ni. Ah, Olúwa, mú ọwọ́ ìyà kúrò láyé mi, kí ayé kó wò mí fún oríire, kó ṣe mí lóore láyé. Olúwa, mú ọwọ́ ẹ̀gàn kúrò lórí ayé mi, kí ayé kó ṣe mí lóore láyé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà ní. Olúwa, mú ọwọ́ ìyà kúrò ní ayé mi, ọwọ́ ìyà ayé mi kó dópin. Ọwọ́ ìyà tí ń lé olóore sá, ọwọ́ ìyà tí ń gbé ògo sá lọ, ọwọ́ ìyà táyé ò fi wò mí fún rere o. Olúwa, mú ọwọ́ ìyà kúrò ní iṣẹ́ mi. Olúwa, mú ọwọ́ ìyà kúrò ní ìran mi. Olúwa, mú ọwọ́ ìyà kúrò ní ìrìn àjò mi. Ó mọ̀sáìdá bàtáyàbá. Olúwa, mú ọwọ́ ìyà yìí kúrò, jẹ́ kí ìyà yìí dópin. Orúkọ Jésù mi tó wà ní. O bá pè dára láàárọ̀ yìí. Ọwọ́ ìyà jáde, ọwọ́ ìyà jáde, ọwọ́ ìyà jáde. Ó tó gẹ́ o. Ọwọ́ ìyà jáde. Only after you have suffered a little while, he said, God himself will establish you. God himself will settle you. Ẹ porúkọ Jésù. Ọwọ́ ìyà jáde, ọwọ́ ìyà jáde, ọwọ́ ìyà jáde. Ọwọ́ olóore wọlé wá.
Ọwọ́ aláàánú kàn mí. Ọwọ́ olóògo wá mi rí. Ọwọ́ ìyà jáde ní ìrìn àjò mi sẹ́. Ọwọ́ ìyà jáde ní ayé mi lónìí. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Olúwa, yóò ṣẹlẹ̀, àkókò ti tó. Ọlọ́run sọ fún Joseph pé wàá di ńlá. Ó mọ̀ ṣẹlẹ̀ níjọ́ kan fún un. Olúwa, yóò ṣẹlẹ̀, àkókò ti tó. Kótó Ghana kí Sarah tó mọ̀, ó ti gbé ọmọ jó. Lárúgbó ọjọ́ rẹ̀, lárúgbó ara rẹ̀, ó gbé ọmọ. Pé ta ló tún lè sọ pé òun tún lè bímọ? Ó mọ̀ ṣẹlẹ̀ fún un. Pé àwọn ta ló tún lè sọ bẹ́ẹ̀ láyé? Òun gangan rora rẹ̀ pín. Pé kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Táìmù ti lọ, òun ti gba kámù. Ìwà ágá ìwà wọlé ti dádì lọ. Hallelujah. Ọlọ́run pé àwọn tí ohun tóun ní kọ́ ni ẹ fún ẹ, ìlérí tí mo ní fún ẹ kọ́ nìyẹn o. Ìlérí tí mo kọ́, ohun tó ní, ohun tí ara rẹ ló ń ṣe yẹn. Tó sọ pé bàbá o tún fẹ́ gbé nǹkan jáde. O sì fẹ́ gbé nǹkan jáde. Òun sì wà, òun sì fẹ́ ṣe. Òun ò ní kọ̀rọ̀ òun jẹ, òun á mú ìlérí ṣẹ. Òun á mú ìlérí ṣẹ. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀, àkókò ti tó. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀, mú ṣẹnu ayé mi. Olúwa mú ṣẹnu ayé mi sẹ́. Olúwa mú ṣẹnu ayé mi kémi náà dọlọ́mọ. Olúwa mú ṣẹ kémi náà di ọlọ́kọ. Ìwọ ló lè ṣe fún mi. Ìwọ ló lè bá mi ṣe. Ìwọ ló lè mú ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Olúwa jọ̀ọ́, bí alábẹ́ àkóso bó tilẹ̀ kó rí, yóò ṣẹlẹ̀ fún mi. Bí ọ̀tá ti pèrò rẹ̀, Olúwa díkà tó ń dè rabakata bá tilẹ̀ lépa rẹ̀, Ọlọ́run jọ̀ọ́ mẹ̀sọ́ndọ̀ bàkàtà, mú ìyanu mi ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa yóò ṣẹlẹ̀ lónìí ní masira, kò gbọdọ̀ dọ̀la. Lónìí kẹ́ẹ̀gùn ọ̀run kó dìde pé mo kọ́ ẹ dìde, kò gbọdọ̀ dọ̀la. Lónìí ní àárọ̀ yìí ni mo fẹ́ kó dìde kémi náà pé àwọn Olúwa ti dìde. Lónìí mo fẹ́ rí ọnù ìyanu. Kò yẹ kí n gbàdúrà kí n má ìrètí, kí ìrètí mi kó wá sí ìmúṣẹ láàárọ̀ yìí mo béèrè fún. Mo fẹ́ fojú rí ìyanu, mo fẹ́ rí ọwọ́ agbára, mo fẹ́ gbọ́ ohùn ayọ̀, mo fẹ́ rí ìyanu ayọ̀. Ó makali pauri saida. Mo fẹ́ kí Ọlọ́run ẹ̀mí kàtọ́ọ̀lì àkàpà kó sọra ẹ̀rí mímọ̀ fún mi. Mo fẹ́ kó fi hàn mí kó ń gbọ́ àdúrà. Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá. Yóò ṣẹlẹ̀ ní ọdún yìí, yóò ṣẹlẹ̀ ní oṣù yìí, yóò ṣẹlẹ̀ fún mi ní èní. Ohun tí mo tọ̀ wá fún yóò ṣẹlẹ̀. Ohun tí mo béèrè fún yóò ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ohun tí ń bẹ́nu ìran mi tí ń dí mi lọ́wọ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tí ń bẹ́nu ìran mi tí ń dí mi lọ́wọ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tí ìran mi ti jẹ́jẹ́ pẹ̀lú èyí tí ń dí mi lọ́wọ́, ohun tí ilé bàbá ti jẹ́jẹ́ pẹ̀lú èyí tí ń dí mi lọ́wọ́, ohun tí ilé ìyá ti jẹ́jẹ́ pẹ̀lú ohun èyí tí ń dí mi lọ́wọ́, Ọlọ́run jọ̀ọ́, Olúwa mú kúrò. Agbára kìíní yẹn lórí mi, májẹ̀mú yẹn lórí mi kó bàjẹ́. Májẹ̀mú yẹn lórí mi kó dasán. Májẹ̀mú yẹn lórí ọmọ mi kó dasán. Ó yá, ìwọ́dà orúkọ Jésù mi tó wà sẹ́. Mahali abasaida wà ilé amantotolia wà ilé amirusodia wà ilé purisida wà ilé purisaida wà ilé kiri paurisaida wà ilé purisaida wà ilé kauri purisaida. Ó bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Arábìnrin kan mi mọ̀ kí màmá lẹ́ni máa jẹ́ ẹ̀kọ́là. Ẹ fẹ́ dàbí Ọ̀yọ́ lẹ ti wá. Ọ̀yọ́ mi ká mọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́. Ẹni kọlà, obìnrin ní Ọ̀yọ́, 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 Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹni kọlà, ẹni arábìnrin kọlà, màmá ni. Ẹ wà ní àdúrà mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́. Irúgbìn òkùnkùn lórí ayé yín lónìí, kólúwa kó fàátù. Ẹ ṣàmì dáadáa, màmá. Irúgbìn òkùnkùn lórí ayé yín lónìí, kólúwa kó fàátù.
Irúgbìn òkùnkùn nínú ìran yín lónìí, k'Olúwa kó fàtù. Ohun tó ń dààmú ọmọ kó dópin o. Iṣẹ́ òkùnkùn lórí ọmọ kó dópin o. Iṣẹ́ ọ̀tá lórí ọmọ kó dópin o. Lórúkọ Jésù, kí alágbára ènìyàn yẹn, lórúkọ Jésù, kó lulẹ̀ lónìí. Kí alágbára ènìyàn yẹn, lórúkọ Jésù, lónìí kó lulẹ̀ lónìí. Kí alágbára ènìyàn yẹn, lórúkọ Jésù, mo ní kó lulẹ̀ lónìí. Kí alágbára ènìyàn yẹn, lórúkọ Jésù, kó lulẹ̀ lónìí. Ohun tó ti sọnù, k'Olúwa kó wárí. Ohun tí ayé ti gbé lọ, k'Olúwa kó dá padà. Kẹ́ ẹ rágbára Ọlọ́run. Kẹ́ ẹ rí ìyanu Ọlọ́run. Orúkọ Jẹ́tà kúndà kàpírù ṣáìdá. Rútẹ̀kẹ́lì abakambero ṣáìdá bá. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn tẹ́ ṣe ń jí, aago 5 ni o. The prayer has changed. Hallelujah. Ẹ set time yín ságo 5 yín o. Hallelujah. Ẹ change ságo 5 o. Mi ní pẹ́ jùlọ ọ̀fẹ́ o. Bá mi ṣe ó yọrí o, ayé máa béèrè fọlọ́run mi dá. Bá mi ṣe ó yọrí, ayé máa béèrè fọlọ́run mi dá. Óyá óyá o, Olódùmarè ṣe é gán. Má jẹ́ káyé béèrè pé ìwọ dà. Má yẹ káyé béèrè pé mò ń gbàdúrà sẹ́. Abániṣe bá wa ṣe. Àṣeyọrí ṣe yọrí. Kankan. Óyá óyá o, àmì ṣe. Kó yọrí o, ayé máa béèrè fọlọ́run mi dá. Bá mi ṣe. Ó yọrí, ayé máa béèrè fọlọ́run mi dá. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá o. Ìwọ ló ní wá Jésù. Bàbá mo dé o. Ọlọ́run orí mi dọ̀wọ́ rẹ. Bá mi ṣe. Ìwọ ló ní wá. Alágbára gíga o, bàbá mímọ́. Bàbá mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá o. Ìwọ ló ní wá. Bàbá mo dé o. Óyá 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 óyá. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ẹ porúkọ Jésù. Yóò látúnṣe látòní lọ. Kò sí Ọlọ́run sọ pé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ìjẹ́ ohun kan aṣòro fóun láti ṣe. Kò ń ṣe iwájú Ọlọ́run pé ayé máa ti létí, ó máa ti bàjẹ́. Kò ń ṣe iwájú Olódùmarè. Ilé máa ti parí, kálẹ̀ tètè dé lánàá ni. Bóyá kò bá ṣe é ṣe. Kò léètì fún Ọlọ́run rí, kò gbọdọ̀ léètì fún ọ. Kò bàjẹ́ fún Ọlọ́run rí, kò gbọdọ̀ bàjẹ́ fún ayé rẹ. Ìdí tó fi fọ̀rọ̀ ayé rẹ lọ. Ó ti gbàdúrà pé mo ti gbàdúrà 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 gbàdúrà. Ó wá dandan kádùá kó gbà fún ọ ni. Ó ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀. Ó dandan kó wá jẹ́ fún ọ. Àkókò kò jẹ́ fún ọ ti tó. Ìbò ló ní ká wá ká fọ̀rọ̀ ayé wa lọ̀ ọ́. Bàtà bá tún fọ̀rọ̀ lọ̀ ọ́ tí ò bá ní ló wá fẹ́ point wá síbi ká tún lọ pé ẹ ó yá, ẹ tún wá lọ bí ẹni báyìí lẹ́wà lọ bá o. Mo ti dé, mo ti dé Ọlọ́run ìyanu. Mo ti dé Ọlọ́run ìyanu sẹ́. Ẹ káyè lè mọ̀ o pé mo ní ọ ò bàbá. Jẹ́ káyé lè mọ̀ o Pé mo ní ọ Olódùmarè ńlá. Ó dán kí ayé mọ̀ pé o ní ẹnìkan. Ó máa sá tata labakapayaba. Olórin kan, mo ní Jésù ní bàbá. Aráyé bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé o. Lórí ààbò mi sá. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sá lọ. Orúkọ Jésù, iná tí ayé ń dá lórí ayé mi, Olúwa, Olúwa bomi pa láàárọ̀ yìí. Iná tátọ̀ ọ̀tá ní kó máa jò lọ. Olúwa bomi pa láàárọ̀ yìí. Mo fẹ́ ní ìtúsílẹ̀ o. Mo fẹ́ rí ògo. Iná tí ayé ní kó máa jó lọ́nú ayé mi, Olúwa bomi pa láàárọ̀ yìí. Iná tí ayé ní kó máa jónú ayé rẹ. Iná tí ayé ní kó máa fara ní ọ́. Ẹ pe orúkọ Olúwa, bomi pa láàárọ̀ yìí. Jẹ́ n rí ìtura gbà níwájú rẹ, bàbá. Jẹ́ n rí ìdáláre gbà. Jẹ́ n rí ìyanu gbà. Orúkọ Jésù, makula bàtẹ́tẹ̀rì kapali seketele bukaba. Iná tí ayé ní kó máa jó lọ, iná ìnira tí ayé ní kó máa jó lórí ọ̀rọ̀ mi, Olúwa bomi pa. Yóò, Olúwa bomi pa. Iná àṣetì tí ayé ní kó máa jó lọ lórí ọ̀rọ̀ rẹ, kó Olúwa kó bomi pa. Olúwa bomi pa lónìí. Olúwa bomi pa. Ogun àfojúrí tí ń jà mí, ó yá kó parẹ́. Ẹnìkan gbàdúrà. Ogun àfojúrí kìráyà sídáyà pùsáyà ìtí ń jayé mi kó parẹ́. Iná tí ọ̀tá ń dá, Olúwa bomi pa. Iná òkùnkùn kú lónìí. Ní orúkọ Jésù, ogun àfojúrí kó ṣẹ́. Ogun àfojúrí kó ṣẹ́. Ogun àfojúrí kó ṣẹ́. Ogun àfojúrí kó ṣẹ́. Nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ogun àfojúrí kó ṣẹ́. Ogun àfojúrí kó ṣẹ́. Nínú ayé mi gbogbo. Ogun àfojúrí kó ṣẹ́. Ó yá, gbàdúrà. Ó Masaida. Masaida wa tekele bokompero saida. Ogun àfojúrí kó ṣẹ́ o. Ogun àfojúrí kó ṣẹ́. Ogun tó ń jà tó fojú rí. Ogun tó ń jà tó fojú rí. Èèyàn kà tí ń bù ọ́, tí ń bù ọ́ níṣu dànù. Ai Masaida. Wáyà kídà makaida. Èèyàn kà tí ń da eré dànù mọ́ lọ́wọ́. Ó yá, ogun àfojúrí tí ń jà mí. Olúwa jọ̀ọ́ ṣẹ́. Ẹni tí ń farapamọ́ jà mí lógun. Olúwa ṣẹ́ ogun rẹ̀ lónìí. Ẹni tí ń farapamọ́ dààmú mi. Olúwa ṣẹ́ ogun rẹ̀ lónìí. Orúkọ Jésù. Ò bá lanu kó gbàdúrà. Jọ̀ọ́ ṣẹ́ gbàdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n mọ̀ pé mo rí ọ. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí ayé mi kó mọ̀ pé mo rí ọ. Èmi ò mọ bó ṣe ń view Ọlọ́run bí tó wà yẹn. I don't know how you are. I don't know your faith or the way how you sing God or how your heart is open to Him. Olúwa jẹ́ kí n mọ̀ pé mo rí ọ. Tí kí nǹkan bá ṣe wà, èèyàn á mọ̀ ọ̀rọ̀ ẹ̀mí kíní tí ìyanu bá dé, èèyàn á mọ̀ nǹkan kan ṣẹlẹ̀, wàá mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Àdúrà kan wàá gbà, wàá mọ̀ pé ah, èyí pé àdúrà rẹ̀ tí wàá mọ̀ pé ìyanu ti dé because wàá bẹ̀ sí ipasẹ̀ agbára yẹn. Ibi tí wọ́n sọ pé ó ti yẹn, wọ́n á kọ́ pè é pé ah, so má worry, tomorrow Wàá mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Hallelujah. Wàá mọ̀ pé nǹkan dé. Arábìnrin kan nínú oṣù yẹn lọ́lọ́run dá òun lóhùn. Ó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní oṣù yẹn. That very month, ó mọ̀ pé nǹkan dúró sóun lára. Bẹ́ẹ̀ ni nǹkan ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀mí sọ pé ó tì wọ́n pé ló àwọn máa wọrí ọ̀rọ̀ ẹ, we don't we going to give you àrùpá ní fún, but no, we have said to you, we going to let you go. Hallelujah. Olúwa, jẹ́ kí n mọ̀ kí mo rí ọ láàrẹ̀, jẹ́ kí ayé mi mọ̀ kí mo rí ọ. Mo wá ìwọ ni mo wá wá o. Ayé mi jó rí ọ, kí èmi náà mọ̀ kí mo rí ọ, kí ire kó dáhùn fún mi níbi tí mo ti ń retí, kí ire kó jáde níbi mo ti ń béèrè, ai ọ̀sáìdà kó jáde fún ayé mi níbi tí mo ti ń dúró dè, jẹ́ ń gbọ́rọ̀ ayọ̀. Olúwa, jẹ́ kí n mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ó masaida kata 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 ayade reba tondorobo katayaba. Ó yá, gbàdúrà. Ó yá, porúkọ Jésù. Ó dá kó kí ìyanu kó ṣẹlẹ̀ o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin ní ará Europe yẹn, 5 o'clock, máa tún repeat yẹ o. 5 o'clock ní kẹ́ lọ set alarm yín sí o. Hallelujah. Time prayer ti change o. Hallelujah. Except if anything that will come your six, I'm going to announce to you. Okay, maybe I'm coming by one, but for now, please wake up, set your alarm. Àbí ṣó ó ṣe díẹ̀ láti maybe, I don't know. Ẹ jẹ́ mọ̀ bóyá, but ẹ rántí pé aago 2 náà lélẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi, ẹ máa jáde. Óyá óyá o, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ṣí ọkàn rẹ payá. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó dandan o, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Óyá óyá o, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá o, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ó dára kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ lórí ayé wa. Ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó dandan o, Ọlọ́run kò dá ọmọ mi o. Óyá óyá, àlejò mi, ó dá kó padà síbi tó ti wá. Óyá óyá o, Ọlọ́run ò kọ́ ilé ìtàn láyé. Ọwọ́kọ́wọ́ kó jáde lórúkọ Jésù. Ayíyàsá tátàtàtà. Gbogbo ohun tó wù níjà ayé rẹ̀ kó padà sẹ́yìn. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn níbi tó wà ní lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Óyá óyá o, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá o, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Óyá óyá o, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ó dandan, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi Lónìí. Kàkàkàkàkà. Oyè oyà, ìbànújẹ́ ilé mi o. Ẹ má jáde. Ìbànújẹ́ ayé mi o. Ó tẹ lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi o. Ẹ má jáde. Ẹ orúkọ Jésù, ó dópin lónìí. Ó dópin lónìí. Ó dópin lónìí. Mo bọ́ lọ́wọ́ rẹ lónìí. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ìyà. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun ìdílé. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun àìrọ́mọbí. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun àìlọ́kọ. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun ẹ̀gàn. Lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun àìní. Ìbànújẹ́ ayé mi jáde. Ó fi mí lẹ̀ láti sísìn lọ. Kò padà wá mọ́. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo bọ́ lọ́wọ́ gbèsè. Ó yá, mo bọ́ lọ́wọ́ àìláṣeyọrí. Ó màkànnà bàṣáìdà. Mo bọ́ lọ́wọ́ ogun tó dúró tì mí. Mo bọ́ lọ́wọ́ ogun tí ayé gbé tì mí. Ayakàkà, mo bọ́ lọ́wọ́ ogun tó ń jà mí. Ó yá, porúkọ Jésù. Ìbànújẹ́ ayé rẹ dópin. Ìbànújẹ́ ayé rẹ dópin. Ìyà ayé rẹ fò lọ. Ẹ̀gàn rẹ dópin lónìí. Ogun ṣẹ́ nínú ayé rẹ. Ogun wọlẹ̀. Ogun ṣẹ́ lónìí. Ọwọ́ adínlọ́wọ́ sọnù. Ọwọ́ ajínigbé bàjẹ́. Ó máa kanda laba ṣáìdà. Ó máa kanda laba síndàyà. Líndẹ̀rẹ̀ bẹ́ńdọ́ndẹ̀lẹ́bà. Lónìí mo ní kó rí ìyanu. Lónìí kí ire kó darapọ̀ mọ́ ayé rẹ. Lónìí kí ẹ̀gàn rẹ kó tán. Lónìí kí ìyà rẹ kó dópin. K'Olúwa kó bù ọ́ láṣìírí. K'Olúwa kó daṣọ àṣírí lábù. Kó faṣọ ìyà ya. Kó faṣọ ẹ̀gàn ya. Kó faṣọ gbèsè ya. Ní orúkọ Jésù, kó fà ya. Mo ní kó rí ìyanu Ọlọ́run. Kí ògo kó tàn lórí ayé rẹ. Kó lọ síbi eré ayé rẹ láti sísìn lọ. Ohun tó ń gbàládùn àyẹn kó ṣẹlẹ̀. Ohun tó ń kalẹ̀kùn rẹ kó ṣí. Torí pé Olúwa lẹ tọ̀ wá, ó yẹ rí Olúwa láàárọ̀ yìí. Torí pé Olúwa lẹ kẹ́pẹ́, ó yẹ ayé yìí kó gbóhùn Olúwa. Táwọn Olúwa láti béèrè, ó yẹ kẹ́ rí gbà. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ai masaida. Wọ́n nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Torí pé ìyanu dé bá Síónì. Ní orúkọ Jésù, ìyanu ńlá kó dé bá ayé yín. Ó wà lágbára ká ènìyàn yẹn kó sọnù, kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó bọ́ sí fún ọ. Wọ́n ní kó bọ́ sí fún ọ. Ogun èpè dópin, ogun ìyà dópin. Kẹ́ẹ̀rẹ́ àánú lágbà. Eléyìí tẹ́ gbà láàárọ̀ yìí kó gbè yín. Eléyìí tẹ́ bá tẹ́ sọ láàárọ̀ lórúkọ Jésù kó jẹ́ fún yín. Lónìí kẹ́ rí ìyanu. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ kí àwọn èèyàn kan mọ̀ pé ìwọ Ọlọ́run ni Ọlọ́run, bó sì lágbára. Ogun tí gbogbo tó bá bá àwọn èèyàn wọnú ìtàn wọnú àdúrà yìí wá lórí lábẹ́ àkóso àdúrà yìí, ohun tó ló fẹ́ ṣe, Olódùmarè, ó yá, nawọ́ ẹ̀ jáde. Mo béèrè fún ọwọ́ agbára ni. Olóhun tó fẹ́ ṣe, ó yá, nawọ́ ẹ̀ jáde. Àwọn èèyàn ò gbúdọ̀ wọ lásán sínú àdúrà yìí, torí pé ìwọ ló sọ pé ó fẹ́ ṣe nǹkan. Mayali asadaya munane riantalikata léèní moaba sọida wàhílì kárí pàwọ́rì ṣáìdà. Mo fẹ́ kí àwọn èèyàn kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ kí Jẹ́ríkò kó ṣubú lulẹ̀. Òkè ìṣòro tó dàbí Jẹ́ríkò ní ayé wọn kó lulẹ̀. Mo fẹ́ kí ayé wọn kó ràánú gbà. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ Ọlọ́run wà. Mo fẹ́ kó rí agbára ìwọ Ọlọ́run pé o máa ń gbọ́ àdúrà. Ire kó tẹ̀lé ayé yìí. Ọwọ́ yìí kó bá rí ayọ̀. Mo gbàdúrà fáńkáchífù yẹn. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn ó. Lórúkọ Jésù, mo rán káṣífù yẹn ṣẹ́ kó nu gbogbo omijé nù. Mo rán káṣífù yẹn ṣẹ́ kó nu gbogbo omijé nù. Mo rán káṣífù yẹn ṣẹ́ kó nu gbogbo omijé nù. Kó mú ẹkún yín dópin. Ó yẹ lọ ṣe rere o. Ó yẹ ráàánú gbà. Ó mà ti bọ́ sí fún yín. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láago 6 ní àárọ̀ elédè òyìnbó. And Tuesday also I'm going to pray upon the handkerchief and use the handkerchief to wipe your face, whether in the night or in the day, for 7 days as you pray. Hallelujah. Olúwa nomijé yìí nù. Olúwa nomijé yìí nù. Ohun tó ń sunkún sí yẹn, Olúwa nù nù. Wàá dẹ́rìí pé ìyanu Ọlọ́run á tẹ̀lé. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí aago 12 ni. Ọlọ́run pé kí ló ń jẹ́ aago 12? I live in Eastern time. Eastern time, my time is 12 o'clock. And look at Eastern time. Eastern time in America here is 12. So those in London or anywhere, for now is 12 o'clock my time. So what I'm trying to wait a little bit for those that no, I don't want you to miss out. But it's 12 o'clock. So set your alarm to 12 o'clock by God's grace. So you wake up. It's going to be by 5 your time. I don't know during the changing of time. I know it probably a little bit somehow for you because I know it depends on the time. Like if they change the time for us, like we come like coming before that we should come first before your time. Maybe the time change before your time, which I know that is going to be around 4. Your time is at 4. But let's see what's going to happen. But now it's 12. You know, 12, which is 5 o'clock your time. So 5. Bó ṣe rí nìyẹn. Hallelujah. And also, I've been praying. I'm looking for those in America. Like I'm trying to find a day during as apart from that 5, it's going to be around 7 or 8, 7 or 8. We pray in the evening, whether in the evening or in the morning. I think it should be in the evening. Don't let me do it in the morning. In the evening, like we pray. So it's going to be midnight for those in London. Maybe once in a while, I'm going to do that. Let's see. I've been saying it, but I mean, coming in the evening, like around 7 or 8. I'm looking at the perfect day. Hallelujah. And the Lord Jehovah God will do great things in our life. And for those in London, by God's grace, I've declared that I'm coming in September. And also those in France, also if it's possible, let's see what's going to happen. Like I'm coming in September stroke October. But I believe the program is going to hold between September. It has to hold between September ending that weekend or something like that. You know, too. But and also I've been saying that I want to do a night prayer with you. So, and I expect everyone, if you are far away, get yourself down. And also, if you are believing God for your papers, I say get your papers document that you are believing God for. I represent God. Ọlọ́run ló rán mi iṣẹ́. And Ọlọ́run ló nílẹ̀ yẹn, á gbàbẹ̀ yẹn fún ẹ. Àti wọ́n tó ń wá ọmọ náà, hallelujah. Ìwọ́n tó bá ń gbàdúrà fún ọmọ, hallelujah. Ọlọ́run á ṣèyanu ayé ẹ. I believe God for that. Hallelujah. Ìwọ náà tó bá ń gbàdúrà, kò sọ́lọ́run tọ́lọ́run ò lè yanjú o. Kò sí tèmi, òun ló fẹ́ ṣe, olówó gbàgbọ́ rẹ tó bá mú wá ló máa fi yanjú ẹ̀ fún ọ. Gbogbo ẹni tí Jésù bá pàdé, ìgbàgbọ́ wọn ló mú wọn lára dá o. Kò ṣe pé Jésù débì kan, bí sọ pé kò lè ṣe ohunkóhun torí pé kí ni wọ́n gbàgbọ́. Jésù bó ṣe kò lè ṣe anything torí ìgbàgbọ́. The faith connect you to the power of God. I don't know what you are believing God. Mi mọ̀ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá gbàgbọ́ nínú àdúrà láàárọ̀ yìí, mo ní ìgbàgbọ́ pé wàá rí ìyanu, wàá sì dúpẹ́ pé ọ̀rọ̀ mi ti ní ìyanjú, ó sì ṣiṣẹ́ fún mi. Èmi mọ̀ tó ń gbàdúrà fún, ṣùgbọ́n ní abẹ́ àkóso àdúrà láàárọ̀ yìí, èmi mọ̀ pé ọwọ́ ìyanu kan ayé ẹ, ayé ẹ sì ti lójú, wàá sì mọ̀ pé ó lójú lórúkọ Jésù. Lágọ̀ọ́ ara rẹ, wàá mọ̀ pé ìyanu ṣẹlẹ̀, wàá gbọ́ròyìn ayọ̀ yẹn, inú ẹ á sì dùn, ọkàn á sì balẹ̀. Ohun tó ń bọ̀ ọ̀nà jẹ́ yóò pòórá, ò ní rí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. And also prayerfully consider to support the work of God. I want those that will commit to the things of God in your own capacity, monthly, monthly, to the things of God here. And I pray as you extend that hand, bó ṣe ń jáde lọ́wọ́ ẹ, èmi pàṣẹ ní orúkọ Jésù pé Ọlọ́run tó rán mi kó dá padà ní ìlọ́po. As you release it out of your hand, Kí Jésù, kí ìwọ náà mọ̀ pé ohun tó jáde lọ́wọ́ ẹ, ó jáde lọ́wọ́ wa, ó jáde ọ̀pọ̀ Sáráfàtì, kò máa gbẹ, ó pọ̀ sí ni. Ní orúkọ Jésù, èmi sọnù àṣẹ Ọlọ́run, èmi sọnù àṣẹ Ọlọ́run, èmi sọnù àṣẹ Ọlọ́run lórúkọ Jésù, bó ṣe jáde lọ́wọ́ ẹ kó padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristu Olúwa. Ohun tí mo gbọ́ yìí ó rí bákan. Àlùbọ́sà, hallelujah. Orí kò yé mi dáadáa bẹ́ẹ̀ kéèyàn já mi ò sẹ́ kó ló máa jẹ àlùbọ́sà o. Hallelujah. Àlùbọ́sà, Olúwa, kí ló ń sọ nípa àlùbọ́sà? Hallelujah. Wọ́n ń fa àlùbọ́sà síbẹ̀ ni, ṣùgbọ́n mo ṣe ń gbàgbé àlùbọ́sà. Olódùmarè, àlùbọ́sà. Lórúkọ ohun tó fẹ́ ṣe, Olúwa ṣe kankan. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, Jésù ṣí lójú kó mọ̀, ìyanu kó ṣẹlẹ̀. Bá Sátánì wí, ó yẹ kí ọ̀rọ̀ tiẹ̀ ní kó wá sí ìmúṣẹ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mi mọ̀ tó Olúwa fẹ́ ṣe ìgbà tó bá fẹ́ gbà. You can take no more details on the àkókò tí lọ. Hallelujah. Àlùbọ́sà. Praise the Lord. Hallelujah. Kí n sórí ọ̀fẹ́. Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó tú ìdè, kó já ìdè, kó mú ìwòsàn wá, kó rí bẹ́ẹ̀ o. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you tomorrow. No, not tomorrow. See you in about 4 hours time now. Hallelujah. See you by 6 a.m. God bless you in the English section. And also I'm going to pray on the handkerchief and pray on it tomorrow. And the Lord Jehovah God will touch us in Jesus' name. God bless you. Bye-bye. And also, if you want to do that, you can do Zelle, Cash App, or everything that you know to that ways of doing to give to the Lord. The Lord Jehovah God will bless you. God bless you. Thank you for coming. Bye-bye.
Live on MTV with performances by Taylor Swift, Shawn Mendes, the Jonas Brothers, and don't miss Missy Elliott's epic video.
I remember the day.
Bá mi kíyà ọba tó ṣe